N tí mò ń sọ, ẹ má bínú ẹ̀yin ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ mi mọ̀ bóyá fídíò yẹn, mo fẹ́ sáré ṣe fídíò díẹ̀ ni, but mo ń adjust nǹkan bẹ́ẹ̀. Mi mọ̀ bóyá ó sì play, màá check ẹ̀ náà. N tí mò ń sọ lọ́wọ́ ni wípé ẹ̀yin náà ẹ wò ó bí ìlú bíbá ẹ ṣe rí. Ó máa ń dùn wá, ó dẹ̀ máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún wa tá a bá rí bí ilé ṣe rí. That's why ìgbà míì tá a bá ń sọ̀rọ̀, ẹlòmíì á rò pé kí leléyìí sọ, kí ló ń sọ, kò lè yé wọn. Kò sí bá a ṣe lè sọ, bá a gúnyán nudó ká sebẹ̀ sínú èpo ẹ̀pà, ẹni máa yọ ayọ̀, ẹni ò ní yọ. Kò sí ni, kò lè yé wọn. Why tí ò lè yé wọn ni wípé àwọn ẹ̀mí burúkú yẹn tó ń jẹ́ kí ìlú bàjẹ́, tó ń jẹ́ kí ìlú dàrú, àwọn ẹ̀mí burúkú yẹn ó ti mú wọn lómi. Wọ́n ṣàfẹ́ kí Nàìjíríà máa lọ báyẹn bó ṣe bàjẹ́ báyẹn, wọ́n fẹ́ kó máa lọ. Then àwọn kan náà tún wà tó yẹ pé category àwọn yẹn ni pé inú ìbàjẹ́ tí Nàìjíríà wà yẹn, ibẹ̀ làwọn ti ń rí ṣe. So àwọn yẹn wọ́n fẹ́ kó máa lọ bẹ́ẹ̀. So ohun tí mò ń sọ ni pé ẹ̀yin náà ẹ wò ìlú yìí, ẹ wo gbogbo ẹ̀ ṣe rí. Ó máa ń dùn wá pé kí ló tí ìlú wa náà fi ní rí bẹ́ẹ̀. Population people ó pọ̀ jù wá lọ, population wọn ó pọ̀ ju ti Africa lọ. Eh? They are the most populous country in the world, followed by India. The population of China is higher than the population of the whole Africa, about one point something billion, one point something, 1.4 or so billion. But the country is okay. Good roads, everything, common life, common man ló ń jáyé. Kì í ṣe pé kí ni o, gbogbo ayé táwa common man tá à ń jẹ́ bíbá, irú ọkọ̀ tá ń lò, àwọn olówó ló ń lò ní gbogbo ẹnu mo fi sọ. Àwọn olówó ló ń lò Nàìjíríà. Ẹlòmíì tó ti bá lọ Nàìjíríà, tó bá rẹ́ lómi tá máa bùgá, máa kọ́ máa wò pé eléyìí ọmọdé ń ṣe, eléyìí ò gbọ́n, ó tiẹ̀ lè dàgbà gan-an kó tún máa wo àbí wèrè ẹ́. Àwọn ọmọ mọ́tò ńláńlá tá náà ń lò Nàìjíríà pé kíní kíní, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ inú yín ló ń lò bíbà yìí tó ń ṣe pé kíní o, tí wọn ò jalè o, tí wọn ò gbáyàn, tí wọn ò ṣe anything, tí wọn ò yahoo o, tí wọn ò ṣe, tí wọn ò gbáyàn, wọn ṣiṣẹ́ wọn because ìjọba wọn cater fún wọn. Tó yẹ pé àwa náà níjọba tó dáa, àwọn kò ní sí rituals, kò ní sí yahoo, kò ní sí kidnapping, kò ní sí armed robbery, kò ní sí gbogbo social vices, social criminal act yẹn kò ní sí. But a níjọba. Ìdí nìyẹn tí mo fi jáde láàárọ̀ yìí láti wá sọ fún yín. Election tó ti dé, ó dà pé February 25 àbí nǹkan ni wọ́n máa ṣe election Nàìjíríà. Ẹ jẹ́ ká lo ọpọlọ Nàìjíríà, ẹ lo ọpọlọ yín, ẹ lo brain yín, ẹ lo brain yín. Ẹ má ta ìbò yín, ogún yín, ẹ má ta nítorí ₦2,000. Ẹ má ta future yín àti future àwọn ọmọ yín. Ẹ̀yin oníjẹkújẹ, ìranù, àgbà òṣì, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ìjẹkújẹ, àjẹbánu, àtẹnu òun ló ń pa Nàìjíríà. Ó wà ń bẹ̀ gbogbo area. Bó lọ iléeṣẹ́ ìjọba, ó wà. Bó lọ community, ó wà. Bó lọ school, ó wà. Bó lọ church, ó wà. Bó lọ kíní, àtẹnu, àtẹnu. Ẹ fẹ́ ṣiṣẹ́, ẹ ń wá woof, ìyẹn ló ń pa yín, tẹ̀ ń ta ọjọ́ ọ̀la àwọn ọmọ yín. Election bọ̀, get your PVC, get it ready. And if you have your PVC, don't sell your vote. Vote for the right person. Don't vote all these parties that destroy this country. Don't vote them. Let's change. Let's have a change of party. A change. In fact, this time around, don't vote for party, vote for personality. Vote for personality. So it's going to be fine if you can do this. So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Mi ì ráyè nísìnyí, a máa sọ̀rọ̀ later tó bá tún yá. God bless you. Bye. Ire o.